Waidi, are you mad? Ah! Why you want to poison him?
Ah, ah, àǹtí mi rọ́ nípa poison rẹ̀.
Oh, poison.
Poison rẹ̀.
Oya, open your pocket. Ìjà sí o.
Ẹ jẹ́ ìjọ fúnra mi.
Yọ jáde. Yọ jáde.
Poison. Poison.
So, Oya, open the poison, lick it.
Ẹ má bínú, ẹ má bínú wò.
Even if it's poison, die it. I don't care. Do unto others what you wanted to do to you. Oya, bẹ̀rẹ̀ sí ń kó jẹ mọ́ la.
Poison kọ́ yọ ní ẹ̀wù.
Iyọ̀. Oya, la. Whitey, Whitey, why you pour salt inside food? Why?
Nígbà tó yẹ pẹ́nu rẹ̀ ń já black mo wá ní kí n fi iyọ̀ já lẹ́nu. Òun ló wá sòfófó mi fún yín pé òun ní mi lọ́dọ̀ ṣàmà gbajúmọ̀.
This boy is crazy. He said because you come and told Bami and me, say you see him for the rally of Siaman Agbajumo. That's why I want to poison you, punish you.
Waid, you are a wicked person.
Over wicked.
You too wicked.
Ewe wicked. Olóyìnbó òfò. Bọ́ ṣe pa lórí bẹ́ẹ̀ lòyìnbó rẹ̀ ṣe rí. Oya, sit down now and eat the rice. Oya, that is your punishment.
Ẹ dákun, ẹ má jẹ́ ń jẹ.
Náà ya wèrè if you know.
Iyọ̀ iyọ̀ kúkọ̀.
Jennifer, Jennifer, it's okay, it's okay, please.
What?
Don't let him eat it.